My name is Oluwatobi. You can also call me Zevida. Thank you for stopping by. I would appreciate it if you would subscribe to my channel, like subscribe right now, and also click the notification button so you don't miss out on any of my videos. And there's going to be new videos every week. Thank you. Do you know him? He's the King of Glory, our helper, our provider, protector, healer, restorer, deliverer, maker. He's also our keeper. He's the light of the world, the way, the light, and the truth. He's the glory and the lifter up of our head, the good shepherd, the bread of life. Is the El Elyon, Elohim, El Shaddai, Jehovah, Yeshua, Shekinah glory, ocean divider, the way maker, the lily of the valley, the rose of Sharon. He's the father to the fatherless. He also doubles as the mother to the motherless. Do you know him? He's the Ancient of Days, altogether holy, altogether beautiful, altogether lovely. Our present help in time of need, our help in time past, and our hope for tomorrow. Do you know him? He's the I am that I am, the first and the last, the beginning and the end, the Alpha and the Omega, the King who sits in heaven and makes the earth his footstool, the all in all, the omnipotent God, the only wise God, the ever faithful God, the invisible God, the image of the invisible God, the gift of God to humanity. He's the Lamb who was slain to receive power, honor, and glory. He is also the Lion, the Lion of the tribe of Judah. Unto you shall all flesh come, Rabbi, Messiah, greatest teacher, Emmanuel, wonderful counselor, the Lord is ever with us, Jesus the Christ. Do you know him? He is my hiding place, my refuge from the storm, my shepherd, the author and the finisher of our faith. Do you know him? He is God made manifest in flesh, the mediator, mediator of the new covenant, our intercessor, the Lord of peace, the root of Jesse, a rod from the stem of Jesse, the offspring of David, omnipotent, omnipresent, omniscient God, the mighty Father, the chief cornerstone, the Lamb without spot or blemish. Do you know him? He is the purifier, the wall of fire, refining fire, stronghold, everlasting God. No political party brought him into existence and no one can impeach him. The King who enthrones and dethrones, the King of Kings. Lift up your heads, O ye gates, and be ye lifted up, ye everlasting door, that the King of glory might come in. Who is this King of glory? The Lord of hosts, the Lord strong and mighty. He is the King of glory. Lift up your heads, O ye gates, and be ye lifted up, ye everlasting doors, that the King of glory might come in. Who is this King of glory? The Lord of hosts. He is the King of glory. Do you know him now? Mo mọ̀. Òun ni arúgbó ọjọ́, òun ni Elédùmarè, àdàgbà má pààrọ̀ oyè, ọba tí ń gbé ibi mímọ́ ṣe mímọ́, ọba tí ń gbénu adélébọ̀ fọhùn, ògbénu wúńdíá ṣọlá, ògbé nínú adélébọ̀ ṣògo, ẹlẹ́rù níyìn, olùfúnni lọ́kàn balẹ̀, olùṣẹ́gun fúnni, olùdáǹdè, olùdámọ̀ràn, olùpamọ́, olùṣọ́, olùkọ́ni, olùfúnni, bàbá mi tí ń wọ kẹ̀m̀bẹ̀rẹ̀ bíjà, ajagun má fi tìbọn ṣe, ajagun ṣẹ́gun ni, ògbéni níjà kẹ́rù òbò oníjà, bàbá mi ọkùnrin ogun, ọba tó lè pa, ọba tó lè jí ni, ọba tó ń fúnni tí ò ń sì règùn, ẹlẹ́rù nínú ìyìn. Bàbá mi tó jókòó sínú ọ̀run tó wá fi ayé ṣàpótí ìtìsílẹ̀, àtẹrẹrẹ kárí ayé, aṣẹ̀dá, awẹ̀dá, amẹ̀dá, olùpanimọ́, bàbá mi ò fẹ̀ǹfẹ̀fẹ̀ǹfẹ̀, kàbìtìkàbìtì, jọ̀rọ̀jọ̀rọ̀, a lè ṣe lè wí, a lè wí lè ṣe, ọba ìkú, ọba àìsá, àwa má rídìí, àwa ò rídìí rẹ̀ ni, a tó fọkàn tán, a tó gbójúlé ni, ọba àwọn ọba, adáni má gbàgbé ẹni sì ni pẹ̀lú, alágbádá iná, alágbára tí ń fúnni lágbára, alágbára tó sì ń gbàgbára lọ́wọ́ alágbára, ọba àwọn ọba, olúwa àwọn olúwa, gbogbo ìdílé Jésè, ẹkùn ọkọ Fáráò, ọba tí ó ń la òkun pupa, atẹrẹrẹ kárí ayé, arínúróde olùmọ̀ràn ọkàn, ọba tó ń fúnni tí kò sí ń sìnrègùn ni, olùtúsílẹ̀, olùdáríjì ni, olùfinilọ́kànbalẹ̀, bàbá mi arúgbó ọjọ́, olólùfẹ́ ọkàn mi, àwa márìdí mà níyọ̀ kábíyèsí. Àrí ìró àlá ò, elétí gbóhùn gbáròyé, gbanigbani níjọ́ ogun le, èmi ni tí ń jẹ́ èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ọba tó wà káyé tó wà, ọba tó sì máa bẹ lẹ́yìn táyé bá parí, ọba tó ń fọba jẹ, ọba tó sì ń rọ̀ lóyè ni, kábíyèsí ò, ẹrù jẹ̀jẹ̀, ọba tí a kìkìkìkì tí a lè kì tán, kò sọ́lọ́run bí rẹ̀, ìwọ nìkan, ìwọ nìkan ṣoṣo. Now that you know him, let me remind you that Christ made this season possible. So would you acknowledge him in all that you do?